Tọ́, ẹ̀yin mi nílé, ṣàlàáfíà ni mo bá gbogbo yín? Àlàáfíà lèmi wà, mo dẹ̀ lérò pé àlàáfíà òun náà ni ẹ̀yin náà wà. Ẹ wo ọ̀rọ̀ tá a fẹ́ gbé yẹ̀wò lọ́tẹ̀ yìí, ó lágbára nítorí a ti gbọ́ báyìí, ó dẹ̀ ń já rìnrìn táwọn èèyàn ti ń sọ káàkiri. Èyí ṣe pé bóyá ìròyìn òfegè, bóyá a kàn mú lórí a kàn ń sọ nǹkan tó ti ń trend ní táwọn èèyàn ti ń sọ̀rọ̀ lórí ẹ̀. Òun náà ni wípé wọ́n ti àwọn traditional rulers ní Kwara, wọ́n ti deny olóyè Sunday Igboho. Wọ́n ní kó olóyè Sunday Igboho má wulẹ̀ wá sí Kwara State mọ́. Wọ́n dẹ̀ ti ń threaten àwọn citizen, àwọn aráàlú, àwọn tó jẹ́ Kwara State indigene àti àwọn kings náà pé wọn ò gbọ́dọ̀ gba olóyè Sunday Igboho láàyè. Kí ló dẹ̀ fà á? Gbogbo ọ̀rọ̀ la máa gbọ́ nu fọ́nrán yìí nítorí even Bàbá Kọ́lá Olóòtú, wọ́n tú pẹrẹpẹrẹ àwọn ọ̀rọ̀ kan tá a sì máa gbọ́ náà nù fọ́nrán yìí. But kí ni nǹkan tó fà á? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Gbogbo ọ̀rọ̀ pátápátá la máa gbọ́ nù fọ́nrán yìí. So ẹ jẹ́ á farabalẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, it's all about updating yẹn. Táwa bá ṣe rí gbọ́ làwa ṣe máa gbé wá sí ti gbọ́ yín. We are very interested in what is happening ní community lágbègbè wa nílẹ̀ Yorùbá especially. So nǹkan tẹ́ ẹ lè ṣe láti fi ràn wá lọ́wọ́ ó ní pé kẹ́ ẹ bá wa fẹ́ràn fídíò wa, ẹ bá wa jù sí gbòòrò ayé, ẹ subscribe bẹ́ẹ̀ bá ti subscribe, because we've got a lot of information to give you guys. So ẹ jẹ́ ká farabalẹ̀, ẹ má jẹ́ ká rush lọ́bì kankan, because bí fídíò méjì ni mo fẹ́ fi hàn wá nínú fọ́nrán yìí. So lẹ́yìn fídíò náà, èmi náà wá lọ́rọ̀ kan tèmi náà fẹ́ sọ. Ẹ mọ̀ kò sí ní ẹ̀ka wa náà máa sọ one or two lórí àwọn ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ táwọn èèyàn náà tí wọ́n sọ̀rọ̀ nípa rẹ̀. So ẹ jẹ́ á farabalẹ̀. Bẹ́ẹ̀ náà bá ṣe ń wo fọ́nrán òun náà, ẹ máa share opinion yín. Ẹ má dá wa nìkan dá, ẹ má jẹ́ pé àwa nìkan là ń sọ̀rọ̀. Ẹ lo abala àríwísí láti share opinion lórí nǹkan tẹ́yin náà rò. Ẹ já sáré gbọ́rọ̀ yìí ná, ká tó ẹ̀sẹ̀ wá gbọ́rọ̀ Bàbá Kọ́lá Olóòtú lórí ọ̀rọ̀ tó ń sọ, kí n náà tó wá sọ̀rọ̀ kan lórí ẹ̀. But ọ̀rọ̀ yìí ó wà very very important. Ń bọ̀nà ẹ̀ tí ì dé.
Yes sir, mò ń gbọ́ wípé wọ́n ní bàbá Sunday Igboho gbọ́dọ̀ ever dé Kwara State mọ́, wípé ìtàn wá last gan bó gbọ́dọ̀ jẹ́ the first and the last time tí wọ́n dé Kwara State. News yẹn náà lè ń wò lókè. Lẹ́yìn ìgbà tí mo ka news yìí, mo wò pé kí ló ṣẹlẹ̀? Ṣèbí gómìnà ló ní kí wọ́n wá, kí ló wá ń fà á? According to report, report yẹn pín sí méjì. The first one ni wípé àwọn emir Kwara State, wọ́n nípa àwọn ò gbọ́dọ̀ rí bàbá Sunday Igboho mọ́. Secondly, wọ́n ní one particular video ó trend nígbà táwọn bàbá Sunday Igboho wá, tí ìkan nínú àwọn Ìrù Ẹkùn Security Network ti sọ̀rọ̀ wípé ṣé governor wà nínú state yìí? Wọ́n ní this particular video òun ni governor rí tí governor fi bínú. Wọ́n ní àwọn camp governor gan bínú lé lórí wípé àá, kí ló dé tẹ́ máa fi máa sọ wípé ṣé governor dẹ̀ wà nínú state yìí tí irú àwọn nǹkan báyìí dẹ̀ ṣẹlẹ̀? Kí ló dẹ̀ mú ẹni náà sọ bẹ́ẹ̀? Wọ́n ní nígbà tí wọ́n dé Kwara State, ṣe mọ̀ pé gbogbo kínní èmi ti sọ fún yín ní LEDC ẹ̀tẹ́ ìwọ́de bá rántí tí ìyá yìí fi criticize me, because this woman, I will also talk to you. It's better ẹ̀yin tẹ́ bá mọ̀ ìyá yìí, ẹ tètè share fídíò yẹn kó kan ìyá yìí náà lára. Now, wọ́n ní pé lẹ́yìn ìgbà tí àwọn Ìrù Ẹkùn Security Network tán dé inú àwọn ìlú tó ti di ahoro, kíní yẹn wá mú wọn sọ̀rọ̀ wípé ah, ṣé governor dẹ̀ wà nínú ìlú yìí? Pé báwo ni governor ṣe máa lajú wọn sílẹ̀ títà àlùbọ́ dẹ̀ máa kó wọ́, tó wá di wípé ìlú wá di ahoro mọ́ wọn lórí, pé most of àwọn villages tó wà ní Kwara State òun ní nǹkan ti ṣe. Ẹ̀yin tí ẹ̀ ń pariwo pé kò ń ṣe Kwara State náà, nígbà tí mo sọ̀rọ̀ wọn ní last time, ẹ súnmọ́ bí o tó yẹ yín lẹ criticize nígbà yẹn, ẹ súnmọ́ bí àtìyá ẹ̀, gbogbo yín ni kẹ́ ẹ súnmọ́ bí. So wọ́n ṣáà sọ̀rọ̀, wọ́n lẹ́ni yẹn criticize governor nínú fídíò yẹn wípé báwo ni governor ṣe máa lajú wọn sílẹ̀ tí matter ẹ̀ máa fi wá lọ fà tó báyìí, tó wá di wípé everybody ti sá kúrò nílùú, ìlú ti empty. Ṣẹ́mọ̀ ìtara lẹ́ni yẹn fi sọ̀rọ̀, ẹni yẹn gan lè má mọ̀ọ́mọ̀ sọ ọ̀rọ̀ yẹn. Wọ́n ní fídíò yẹn ṣàbí àwọn camp governor nínú wípé báwo ló ṣe máa criticize governor báyẹn, pé it is wrong, ìgbà kan àwo kan. So àwọn resident ìlú yẹn sọ wípé àwọn camp governor wọ́n ti bẹ̀rẹ̀ sí ní threatening àwọn wípé the next time tí bàbá Sunday Igboho bá fi lè wá sí ìlú yẹn, pé gbogbo àwọn dáràn, wípé àwọn máa arrest wọn, wípé even gan tí àwọn bá rí any connection with them together, bóyá Ìrù Ẹkùn àbí kan, wọn náà máa gé arrest ní ASAP. Lẹ́yìn ìgbà yẹn wá ni wọ́n tún sọ wípé àwọn emir Kwara State, wọ́n ti ń send message sí àwọn ọba tó wà nínú Kwara State, ìyẹn àwọn ọba tí baba Sunday Igboho lọ kí. I think he visited about two or three palaces, I don't even understand. So wọ́n yàtọ̀ pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní threatening wọn pé the next time tẹ́ ẹ bá fi lè welcome Sunday Igboho again, gbogbo yín máa rí ọ̀ràn. Now ẹ̀rù ti ń ba àwọn ọba àti àwọn resident. So káwá mú látòrí ibi tán sọ wípé ọ̀rọ̀ ti bí governor nínú. Tó bá yẹ pé lóòótọ́ ni ọ̀rọ̀ yẹn bí governor nínú o, mi ò sọ̀rọ̀ pa àwọn camp governor, àwọn yẹn lè máa play politics, but tó bá yẹ pé governor náà wá rí fídíò yẹn lóòótọ́, tí statement yẹn dẹ̀ bí àwọn náà nínú, yes sir, the governor himself is playing politics.
Torí pé kí ni wọ́n máa ń sọ kankan wípé àgbà ó máa ń ṣe kí ni, ó máa ń fi ara gbàgbàkúgbà ni. Kò sí ẹ̀gbin tí àgbò gbọdọ̀ fara gbà. As the governor of a state, you are supposed to be criticized. Àwọn tí wọ́n rí situation ìlú, ìtara ló mú wọn tó fi sọ̀rọ̀ báyẹn wípé, à ṣé governor dẹ̀ wà nílùú ìṣá, báwo nìkan ṣe máa rí báyìí tó wá di pé wá wọ̀sì tó báyìí? Ó normal. Tó wáyé pé statement yẹn lẹ wá fẹ́ mú dání, a jẹ́ wípé ojú ayé lẹ ṣe tẹ́ ẹ fi sọ pé kí bàbá Sunday Igboho máa bọ̀ at first. A jẹ́ wípé ẹkún tí woman yìí sun lọ́jọ́ kìíní àná, ìyẹn woman tẹ́ ń wò lókè, a jẹ́ pé ẹkún tán sun òun lẹ rí tẹ́ fi wò wípé à kán máa sọ mí lẹ́nu, ẹ jẹ́ kí n jẹ́ kán wá. Torí tí kò bá rí bẹ́ẹ̀, ó yẹ kẹ́ ẹ lè accept any kind of critics, ó yẹ kẹ́ ẹ lè accept ẹ, ó yẹ kẹ́ ẹ lè gbámọ́ra. Kò yẹ kó jẹ́ pé statement yẹn ló máa bí yín nínú tẹ́ fi máa sọ wípé ẹ gbọ́dọ̀ rí Sunday Igboho mọ́. That one aside, now to now ọ̀dọ̀ àwọn emir, that is not the first time tá a ti máa ń gbọ́ pé àwọn emir, àwọn Fúlàní, wọn ò fẹ́ rí bàbá Sunday Igboho, wọn ò fẹ́ rí anybody tó bá ti jẹ mọ́ Yorùbá. So that one is understandable. That one is not the first time. Wọ́n ní pé torí pé bàbá Sunday Igboho like àwọn Fúlàní, kò ń ṣe pé wọ́n like àwọn Fúlàní. Àwọn wèrè inú àwọn Fúlàní tí wọ́n ń dá pìtìpìtì sílẹ̀, òun ni bàbá Sunday Igboho dislike. Kò ń ṣe pé generally gbogbo àwọn Fúlàní. Ọjọ́ kìíní àná tí wọ́n lọ sí Ìgbòho, tán lọ sí àwọn abúlé táwọn Fúlàní yẹn wà, kí náà sọ fún wọn? Wọ́n ní wípé tẹ́ ẹ bá fẹ́ bá wa gbé láyọ̀ àtàláfíà, there is no problem, you can live in peace, no problem. Wọ́n ní ṣùgbọ́n tẹ́ ẹ bá decide pé wàhálà lẹ fẹ́, àwọn náà bá yín fa wàhálà. Nǹkan tó ń sọ fún wọn nìyẹn. Ànàtìgbà yẹn, ṣe é ti rí àwọn Sunday Igboho kó padà lọ síbẹ̀ láti lọ́ máa dá wàhálà sílẹ̀? So possible? Peace ní kálukú wá. Now, ẹ jẹ́ kí n wá bá bàbá Sunday Igboho gan sọ̀rọ̀. Yes sir. Now, tó wáyé pé lóòótọ́ ni pé governor Kwara State ò fẹ́ yín, ẹ jọ̀ọ́, ẹ dúró. Ẹ má wò wípé torí pé ẹ jẹ́ jagunjagun, torí pé ẹ wò pé kò síbi tẹ́ ẹ lè wọ̀, ẹ fi wọ́n sílẹ̀. There is nobody above set up. They can set anybody up. Yes sir. Ẹ jọ̀ọ́, ẹ rọra fi wọ́n sílẹ̀. Kò kí n ṣe wípé bóyá ẹ ń bẹ̀rù. Ẹ fi wọ́n sílẹ̀. Problem Kwara State, ibi tó ti kọ́kọ́ wọ́ wá, òun ní ẹ̀sìn. Ẹ máa rí wípé àwọn Yorùbá kọ̀ọ̀kan nínú àwọn tó wà ní Kwara State gan ò support yín. Àwọn tí pìtìpìtì bá nìkan ló support yín. Tẹ́ ẹ bá máa kó gbogbo Kwara State together, majority of them does not want you. Ìdí tí majority wọn ò dẹ̀ fi support yín is because of ẹ̀sìn. Ó máa rí pé ogun wọn ń pariwo àfẹ́bẹ́lẹ́bọ ṣe igbá kan àwo kan. So it is very easy for them to set you up. Please, for goodness sake, just stay. Ẹ má bother láti lọ. Òun ni mo fi sọ wípé ìyá tó criticize mi lórí ọ̀rọ̀ Kwara State níjọ́ kìíní àná, mo fẹ́ bá wọn gan sọ̀rọ̀. Mo fi ní kẹ́yìn kẹ́ bá mi share fídíò yẹn yẹn. Mà ìyá yìí gangan àti àwọn tó criticize mi lọ́jọ́ kìíní àná, ẹ jẹ́ kí wọ́n decide láti lọ wá anybody tó lè bá wọn ja ogun Kwara State. Torí ọjọ́ kìíní àná, ìyá iṣẹ́ ti kámẹ́rà tọ́bẹ̀ tí ní sọ wípé ẹ igbá kan o, àwo kan o, governor Kwara State wọ́n lè fẹ́ jẹ́ kí Sunday Igboho wá ìlú àwọn dẹ̀ nìyí, Kwara South ní Kwara South dẹ̀ lógún jà jù. Ìyá, ẹ lọ wá àwọn tó máa bá yín jagun, ẹ fi Sunday Igboho sílẹ̀. Torí nísìn nígbà tó di ọ̀rọ̀ pé pìtìpìtì dé bá Kwara State, tẹ́ ẹ wá mọ̀ bóyá ẹ mọ̀ tẹ́lẹ̀ lọ́jọ́ tẹ́ ẹ set camera, because I don't know, tẹ́ ẹ ní mò ń gbé news òfégè. Ó wá délẹ̀ ní ìsìn, ẹ wá mọ camera set, ẹ wá ní pé ẹ kí ló tàn fẹ́ jẹ́ kí Sunday Igboho wá. Bàbá Sunday Igboho, ẹ fi gbogbo wọn sílẹ̀, ẹ jẹ́ kán fọwọ́ ara wọn lọ pé àwọn tó máa deliver wọn. Bàbá Sunday Igboho, please, for goodness sake, do not go anymore. Eléyìí ò kì í ṣe pé bóyá èèyàn dislike wọn àbí kan. Yes sir, nobody is above set up. Ẹ máa rí pé mò ń tún sọ, ẹ fi wọ́n sílẹ̀. Tó bá yẹ pé governor ọbẹ̀ yẹn accept yín, no matter what the emir do, kò sí wàhálà, wọn á kàn máa pariwo ni. But once the governor support those emirs, yes sir, no matter what you do, ó máa dàbí ẹgbẹ́ ìmọ̀ ṣe ni o. They can do anything, they can set you up o. So it is better for you, sir. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ stay. Àwa tá a nífẹ̀ẹ́ yín, ẹ jọ̀ọ́, ẹ máa ṣe tiwa, ẹ fi wọ́n sílẹ̀. Àwọn tí wọ́n pera wọn ní tọ́sán pé àwọn ò fẹ́ bẹ́lẹ́bọ kan ṣe àbígbà kan, àwọn ò fẹ́ bẹ́ Yorùbá kan ṣe àbígbà kan, it is better kán lọ pe irú àwọn ọlọ́pàá mufti wo yẹn, kán lọ pè wọ́n, kán bá wọn jagun. Àwọn mufti wo wọn ló wọn ní agbára láti bá wọn jagun, ṣèwọ́n ní security. Ẹ jẹ́ kí wọ́n lọ pè wọ́n, kán lọ sí Kwara State, kán lọ bá wọn stop ẹ̀. Ẹ má tì í torí wípé àwọn kan fẹ́ jẹ́ kẹ́ ẹ wá. Àwọn tó fẹ́ jẹ́ kẹ́ ẹ wá sà, wọn pọ̀ tó àwọn tí wọ́n dislike yín, tí wọ́n fẹ́ rí yín Kwara State. That is a big fact that you need to know. Mo sọ lẹ́ẹ̀kan sí i, àwọn tí wọ́n fẹ́ jẹ́ kẹ́ ẹ wá, wọn pọ̀ tó àwọn tí wọ́n dislike yín. Yes sir. Ibi tí kò dẹ̀ ti easy láti set èèyàn up, òun ni ibi tí àwọn tó bá nífẹ̀ẹ́ èèyàn bá ti pọ̀ jù. Ẹ mọ̀, kò possible. Ṣùgbọ́n ibi tí àwọn tó bá nífẹ̀ẹ́ yín tàn bá pọ̀, yes sir, ó easy àti set yín up. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, jagunjagun ni yín. Ẹ má wò pé ẹ kò síbi tẹ́ ẹ lè wò, ẹ má wò yẹn o. Ẹ fi Kwara State sílẹ̀, ẹ jẹ́ kán dá ogun wọn jà. Àwọn Yorùbá Kwara State, káwọn náà mọ báwọn ṣe gbara wọn sílẹ̀. Ẹ tètè mọ bẹ́ẹ̀ ṣe máa gbára yín sílẹ̀. Ìyẹn ẹ̀yin tí ẹ̀sìn ò tí ì wọ orí yín, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa gbára yín sílẹ̀ kúrò lógun pìtìpìtì.
I actually understand how what you guys are feeling. Mo really, really understand yín, and I also help you guys láti pariwo wípé ká gbé wípé governor yín wà nǹkan ṣe sí igbá kan àwo kan, ṣùgbọ́n tó yẹ pé statement tí kan náà àwọn bàbá Sunday Igboho sọ ló máa wá bí wọn nínú ẹ, kò sí wàhálà, because I don't really understand. Irú ẹ̀yin tí ẹ ń criticize mi náà lọ́jọ́ tí mo go live tẹ́ ẹ ní pé ẹ kò sí wàhálà ní Kwara State, ẹ̀yin náà lọ gbàṣogun wọ̀, ẹ gbé aṣọ ogun wọ̀, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí lọ jagun. Ẹ lọ pe àwọn mufti wo, àwọn security operative wọn kan jọ ẹ̀yin, kan ràn yín lọ́wọ́, kẹjọ wọnú igbó lọ gbogbo ìlú, àwọn ìlú tí pètèpètè ti bá kẹjọ settle ẹ̀. Ìyá bó possible náà, kẹ́yìn náà gba àwọn private security, kẹ́yìn náà sanwó fún wọn, torí ẹni mò ń gbé ní sòfégè torí ẹ̀sìn, torí ẹ̀sìn. Ah, God Almighty! Yorùbá, ẹ̀yin màá bá sọ̀rọ̀. I'm not talking about Kwara State. Ẹ má jẹ́ kí ẹ̀sìn wọ̀ yín lórí débi pé àwọn Fúlàní wọ́n wá fi ẹ̀sìn báyé yín jẹ́, the same way bọ́n ṣe fi ẹ̀sìn báyé àwọn Haúsá jẹ́. Ẹ rí bí àwọn Haúsá ṣe ń sunkún nìsín. Màá play video kan after this video, ẹ lè wò kẹ́rí táwọn Haúsá ṣe ń pariwo báwọn Fúlàní ń pa àwọn ní ìpakúpa. Tẹ́ kẹ́rí bọ́n ṣe ń pariwo kó ti sú àwọn. Tó bá wá wu Yorùbá náà, kẹ́yìn náà wá lajú yín sílẹ̀ kírò àwọn people like Mufti wo, àwọn igbá, àwọn àwo, àwọn all others, kí wọ́n fi ẹ̀sìn kan fi báyé ti Yorùbá, ilẹ̀ Yorùbá náà jẹ́. But me o, I will never allow that. Ìlọrin yẹn, ẹ lè máa ṣe bó ṣe wù yín, ìyà ń jẹ yín, ogun ń jà yín, but nítorí ẹ̀sìn, ah, this is beyond supernatural. I swear to God who made me. Ẹ jẹ́ ronú.
Ọ̀rọ̀ náà láti gbọ́, èèyàn mi nílé. Kí ni nǹkan tẹ́ rò lórí ọ̀rọ̀ yẹn? Ṣe é rí ntẹ́mi kan ká tó lọ gbọ́rọ̀ Bàbá Kọ́lá Olóòtú, ntẹ́mi máa sọ ní wípé àwa Yorùbá, religion kọ́lọ́ máa yẹ kó ṣe wá léṣe. Mo wo fídíò kan tẹ́nìkan rí orí mosque kan, mo rò pé for the first time tó máa rí nìyẹn, tí wọ́n kọ Mary Mother of Jesus Mosque. Ó wá ṣe fídíò yẹn, ó ní pé láyé mi, èmi ò lè bá wọn jàjẹ́ ẹ̀sìn mọ́. Ẹ̀yin náà rí nísìn, Mary Mother of Jesus Mosque, church dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́. A mọ̀ pé church wà lẹ́gbẹ̀ẹ́ àwọn mosque kan náà ní Nàìjíríà, but then tí church àti mosque bá wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn, tí wọn ò bá jà, á yẹ pé àwọn ìmáàmù yẹn, àwọn tó jẹ́ ìmáàmù àbólùṣọ́ ọjọ́ yẹn, wọ́n jẹ́ pàdí to pàdí, wọn ò ro ọ̀rọ̀ religion yẹn ni. Ó wà o, mi sọ pé kò sí o, ó wà o, but tẹ́ bá lọ wo àwọn méjèèjì, pàdí to pàdí ni wọ́n ṣe, wọn ò fi religion mọ́. But on a normal thing, yeah, church máa wà lẹ́gbẹ̀ẹ́ mosque ní Nàìjíríà, wọn ó ti léra wọn dànù tàbí kán ti ṣàgò síra wọn. So kọ́lọ́run kó ṣàánú wa ni. Religion, àwa Yorùbá, ha, mi ò mọ nǹkan tí olóyè Sunday Igboho tó yẹ pé wọ́n wá láti ran àwọn èèyàn lọ́wọ́. Now ẹ wá ń try láti, though I understand the fact that pé wọ́n ní pé kan náà àwọn ọmọ wọn ló ní wípé ṣé governor ṣe wà tó ṣì wà ní state, nǹkan òun rí ló jẹ́ kóun sọ bẹ́ẹ̀. Nǹkan tán rí ni. Tí ò bá rí báyìí, tí ò bá rí nǹkan kan, wọn ò ní lè sọ̀rọ̀ báyẹn. Nítorí nǹkan tán rí ló jẹ́ kí wọ́n sọ̀rọ̀ báyẹn. But I understand. But then as a governor, sitting governor, they will criticize you. Yeah? Ṣé Ọ̀yọ́ State governor ni wọn criticize? Kí ni wọ́n ṣe? They will criticize you now because you are the one governing it, I mean the state. Even as a president, tani ò ṣe máa sọ̀rọ̀ sí Tinubu? Ẹ wo, mò ń bọ̀ Nàìjíríà, sáré gbọ́rọ̀ tí bàbá Kọ́lá Olóòtú sọ náà jàre, nítorí nígbà tí olóyè Sunday Igboho ṣá lọ sí Kwara, wọ́n fún wọn lóyè Ajagun àbí Ajagun Malẹ̀. Mi ò fẹ́ sọ̀rọ̀ lórí rẹ̀, mo fẹ́ jẹ́ ká gbọ́rọ̀ yẹn lẹ́nu bàbá Kọ́lá Olóòtú kan. Èmi náà wà lọ́rọ̀ kan tẹ́mi náà fẹ́ sọ. Mo ń bọ̀, ẹ má ti lọ bí kankan, mi ò tí ì dé.
Gbajúgbajà ajagunlá ilẹ̀ Yorùbá Sunday Igboho ó lọ sí Ìlọrin o. Ó sì ṣe é dé Kwara ní abẹ̀rẹ̀ sí ní èlé ariwo ajagunlá mọ̀ wọlé, ajagunlá mọ̀ wọlé, láì tí ìjáwé oyè. Àmọ́ bí wọ́n ṣe meeting rẹ̀ lẹ̀, wọ́n sàn pariwo ajagunlá ilẹ̀ Yorùbá. Ṣé ẹ mọ̀ pé nígbà tí Sunday Igboho gbọ́ igbe àwọn ọmọ ìyá rẹ̀ ní gbogbo ọ̀nà òkè onígbín ní lókè ọdẹ, ní gbogbo ibi táwọn bandits ṣe ń sọsẹ́, ní gbogbo gómìnà ní wọ́n ti ké sí Sunday pé kó gbà wọn. Ọlọ́mọ sí o, ẹni kémọ̀ gbà làágbà ní bá ń ta amára kó wọn lọ. Ọ̀pẹ́ kò jìnnà, ẹlẹ́rẹ́ nìkan tún fóònù gan-an, wọn ní ẹ mọ́ wàá lọrin o. Wọ́n ní lọrin èsè lẹ Yorùbá o. Ọwọ́ arẹ́rìn músẹ́, ó láwọn ọmọ ìyá mi mo fẹ́ wá bá ń bẹ̀, wọ́n ó sì gbà mí lálejò. Eléyìí ò tí ì sọ́tán. Nígbà tí ó ṣe, ó tún gbé lórí kíní ẹ̀rọ fóònù tẹ́ ẹ̀ mọ́ gbé káàkiri kí Sunday Igboho ọmọ wà ó, bọ́ bá wá Kwara kò ní fara re lọ, wípé ibi báyìí nọ́bì ilẹ̀ Yorùbá ọ̀tán ohun tá a fòkú lòkú bá gbà làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní pariwo gómìnà pé gómìnà ní o ló ní Sunday ọmọ wà o, gómìnà ọ̀fẹ́ kọ́ jẹ́ kí ìlú àwọn ó tòrò ní o. At the end of the day, ìjọba gbọ́, wọn ní ẹjọ́ Sunday ọmọ adé ẹ̀ máa rí ni. Ajagun ńlá ilẹ̀ Yorùbá, wọn ní ọmọ kó gbogbo àwọn ìsọmọgbè rẹ̀ bọ̀. Fúnra gómìnà ló pé owó tì ní ọmọ bọ̀. Ìlú 23.
Lógún ìní Sunday Igboho dé tí wọ́n yẹ̀ sí. Wọ́n pọ́n lé gbígbà wọn bí ọmọ tuntun òòjọ́. Àfi bí wọn bá ti yọ̀ ọmọ owó, àfi bí wọn bá ti yọ̀ ọmọ sùn. Gbogbo ayé ló sọ Sunday Igboho, wọ́n sọ di ọmọ tuntun. Bí wọ́n ṣe gbọ́ pé ọ ń bọ̀ o lásán, àtọ́mẹ́kẹ́ àtàgbà àtàwọn ìyá arúgbó àti gbogbo ẹ̀, gbogbo wọn wá tò sójú títì. Ẹnìkankan ò ṣiṣẹ́ mọ́ ní gbogbo Kwara State. Ẹni tó lè lọ́rú ẹ̀, àmọ́ tó lè ṣẹlẹ̀ lọ́la. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, àwọn èèyàn tí ẹ fẹ́ gbọ́ nǹkan mí ní Kwara State mọ́. Kódà bí gómìnà kan bá lòun ò ṣe tiẹ̀, ayé ọ̀fẹ́ lè kọjú ìjà sí irú gómìnà bẹ́ẹ̀. Gbogbo ilẹ̀kùn létí á tì, gbogbo ẹ̀ pátá ni wọ́n mú Sunday Igboho wọ̀. Ó débì kan mìírí wọn ló nílé ìkọ́ wọn ni wọ́n ti pa wọn bá lé ilé nǹkan àwọn ni wọ́n ti gbé lọ. Ó ní bí iná ọ̀bá láwo kò lè gòkè odò. Ọláwa là ń ṣera wa o nílẹ̀ Yorùbá. Àwọn tẹ́ rò pé wọ́n ń gbé ọmọ yín, wọ́n ń gbé ìyàwó yín, wọ́n ń gbé akínní yìí. Ọláwọn ọmọ wa náà wà láàrin wọn. Ó náwọn lágbóde gbà lágbájá yìí, ó ti lówó kòkó lọ́wọ́ lówó lọ́wọ́ ẹ lọ́ọ́ gbé. Ó ní gbogbo àwọn ọ̀dàlẹ̀ tí ń bẹ láàrin wa nílẹ̀ ń mú. Àwọn èèyàn ní àṣẹ o, tọbatọba wọn ṣàṣẹ. Wọ́n ní tá a bá paná àwọn ẹ̀yin ọ̀dàlẹ̀ tí ń bẹ láàrin wa tán, á wà lọ rí bá ẹran wí alákọ̀ọ́jú ìjà sáwọn ajínigbé. Wọ́n ní wọn ó sì ti mọ̀ pé ó di ọ̀hún. Ó ní gbogbo ohun tí wọ́n bá pè ní ọ̀hún, ẹnìkan kì í jẹ́. Ó nílẹ̀ Yorùbá dọ̀hún. Ó sì ń fi wọn lọ́kàn balẹ̀ o. Ó ní bàbá, gbogbo àwọn lọ́balọ́ba yẹn ní kọ́kọ́ lọ gbàrí wájú. Ó délùú kan, ó bu ẹkún wọn nílùú tuntun. Ó nílùú yìí yóò sì padà, yóò tòrò bí omi àfàárọ̀ pọn o. Ó ní tí kẹ́kẹ́ kan ò ní lura wọn. Wọn láwọn bandit ló tú bẹ́ẹ̀. Wọ́n ní sanwó sanwó sú wọn ní kálukú bá sáfẹ́ àsálà fẹ́mi àrẹ. Kẹ́ ẹ̀ bá gbàgbé, 80,000 ní àwọn ọmọ ogun Sunday Igboho báyìí. Láàrin ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ kejì tó kéde 80,000, àwọn 25,000 kan wọ́n tún process fọ́ọ̀mù wọn lọ́wọ́, yóò fi jẹ́ 105,000. Kò tí ì sí onílẹ̀ Yorùbá ẹni tó ní ọmọ ogun ẹ̀, àfi tá a bá ń parọ́ fúnra wa lókù ní náà ló fi jẹ́ pé ajagun láti wọn fẹ́ gbélé lórí òun tó gbà. Akíkanjú alágbára tó sì tún láyà bíi kìnìún, ó lóògùn, ó sì tún ráyà gbé bọ́ọ̀ lọ́pọ̀ oògùn bọ́ọ̀ bá lékèé kò ní jẹ́ inú mímọ́, àmọ́ gbé ni àmọ́ ju fa lọ. Sunday Igboho bó ṣe wà yẹn, tọ́ba ní abá pé wọ́n sòkè dilẹ̀ nbìkan ibìkan lànà, tọ́ba lòun ó débẹ̀, ẹ má wẹ̀yìn wò. Mo ti pè é láago 1 òru rí tí mo láyà mi ń já o. Ìwé ipa fóònù nínú igbó làwọn. Ó ní bàbá ẹ lọ sùn. Ó ní kò sí nǹkan kan, ẹ lọ sùn. Ó nínú igbó lọ wà ń da ìláago 1 òru. Ó ní bẹ́ẹ̀ ni. Lọ́ba tan fóònù, lọ́ba fi hàn mí gbangba inú igbó lọ́wọ́. Àwọn bàtálíọ̀nù tó kó lẹ́yìn nǹkan ju nǹkan. Ẹ̀yin náà wo ẹ̀wọ̀n tó kó wọ Ìlọrin yẹn, káwá tó fi ti Ìlọrin lọ́lẹ̀. Gbogbo ìlú kọ̀ọ̀kan ní gbogbo àwọn ọ̀dọ́ ọbẹ̀ ti ń surrender, tí wọ́n ní àwọn volunteer ara àwọn Sunday Igboho ajagunlá ilẹ̀ Yorùbá làwọn ọmọ ọba lọ. Ẹni ọba lágbára bíi tiẹ̀ òkun lọ́wọ́ ni, ẹ má jẹ́ ká fẹnu àbùkù kan Sunday Igboho. Wọ́n á bẹ̀rẹ̀ pé ajagun ńlá kí ni oyè wo ní jẹ́ bẹ́ẹ̀? Wọ́n ní à ajagun ńlá mo pè tí n ò fi dà lálẹ́ gàrà. Wọ́n ní bá a bá mú Olúgbọ́n, bá a bá mú Àrẹ̀sà, ajagun ńlá ló tún kù. Olúgbọ́n, Àrẹ̀sà, Olúkòyí, ajagun ńlá. Wọ́n ní bí nǹkan bá le tán, ajagun ńlá ni Yorùbá máa pè ní. Bọ́rọ̀ bá le tí wọn ò rójú, wọ́n lájagun ńlá wọlẹ̀ ìséènì lọ jáde níbi ọwọlẹ̀. Wọ́n ní làọ̀ràngún lájagun ńlá wọlẹ̀. Ọlọ́run mọ́jọ́ ọmọ tèmi ọwọlẹ̀, wọ́n jẹ́ Sunday Igboho ọwọlẹ̀, wọ́n jọ wọlẹ̀ lójú mi, mọ́jọ wọlẹ̀. Ajagun ńlá oyè ńlá ni yóò ní ènìyàn ń ṣépè ilé gbogbo wọn tó gbowó lọ́wọ́ Sunday Igboho. So pé ó gbé fóònù ẹ̀ náà tí ọba ṣàwà kọ̀ọ̀kan báyìí, ẹnu wo ló fi béèrè owó lọ́wọ́ rẹ̀ pé mọ̀mọ́ ní di 100,000 owó kíni? Wọ́n ní 200,000 ló fún gbogbo àwọn bloggers. Àwọn bloggers míì mọ̀ wà tí wọ́n wà nílùú èbó tọ́jú lówó ni wọ́n. Ọjọ́ sí hours tí wọ́n ń ṣe, wọ́n ń paṣu gidi. Èyí máa ṣe gbogbo ẹni tó wà lẹ́yìn Sunday Igboho lọ́jọ́ yẹ̀bùyẹ̀bù wa láì ní nǹkan kan lọ́ bí wa. Àwa la fẹ́ dára wa lójú pé a ní nǹkan kan jù. Àwa tá a sì ní nǹkan kan yìí, ah, bàbá ń sọ̀rọ̀ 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 lẹ̀ Yorùbá. Wọn sọ Ghana, wọn sọ Nàìjíríà. Ibi abáṣẹ sọ̀rọ̀ sọ̀rọ̀ dé, ọ̀rọ̀ náà mọ̀ pa sọ. Ọ̀rọ̀ gbèmí, ó fún lówó, fún lọ́lá, ó fún lókè. Gbogbo tí wọ́n máa pè ní gbogbo ajàjàngbara láyé, ọ̀rẹ́ ni mo jẹ́ fún. Níjọ́ wọ́n ń joyè Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́yẹ̀. Èmi àtàwọn ọ̀rẹ́ mi mẹ́rin lájọ. Èmi mo sponsor wọn lọ. Ẹni tí ọ̀fẹ́ ni èèwòrán ẹni. Nínú òfẹ́ sífẹ́ lọ́lọ́mọlanké fi wòrán eégún. Mọ́ lọ́bẹ̀ ńjọ́ náà, àjọ bẹ̀rẹ̀ ni a sì jọ parí. Ẹni tí ó bá fẹ́ èèyàn kì í súnmọ́ ẹ̀yin ni. Ẹ má lé èèyàn dànù, ẹ má lé èèyàn sẹ́yìn fọkùnrin. Bóun ṣe ń jà fitafita ẹ̀yìn yẹn, Sunday Ìgbòho ajagun ńlá Yorùbá. Bá a bá èèyàn mẹ́ta, mẹ́rin, márùn, mẹ́fà tí ń jà fitafita bẹ́ẹ̀, àní níṣòro kankan bí ṣe wọ̀. Ó di gómìnà mẹ́ta tó ti wà lọ́wọ́ Sunday Ìgbòho. Ẹni tí wọ́n ní ń wá yóò gbọ́dọ̀ fò ọ̀sán gẹ́gẹ́ wọlé ẹ̀ tí ń fòrú wọlé. Ìgànnà tí ọ̀mọ̀lé kọ́ lẹ̀ ọwọ́ adigun lé. Gómìnà mẹ́ta wà ń bá ṣe mítìnì lọ́sàn-án, láàárọ̀, lóru, lálẹ́. Àwọn gómìnà tí ó bá ti gbà káwọn náà lọ rèé gbà fọlọ́. Àwọn mẹ́ta yẹn gbogbo wọn wá fẹ̀dọ̀ lórí òróǹro tí nǹkan ò ní mí pé kí nílùú. Òwú bẹ́ẹ̀ náà pé àwọn ọwọ́ ọmọ abìjà mọ́tò tuntun tuntun yóò wá rí tòkun bọ ilọ́ọ̀sì lò mọ́, tó jẹ́ pé wọ́n ń dọ̀rà lára rẹ̀. Irú ilọ́ọ̀sì báyìí lọ́yẹ̀ kó lóye àwa tá a jó lóye láàrin ìlú ọmọ tẹ́ ń gbé wọnú gbé ẹ̀ tí ẹ̀ wo bí kókó gbọ́ hàlà oyè ńlá tí wọ́n fẹ́ fún Sunday, ṣé kọ́ gbà àbí kọ́ mọ́ gbà?
Now, ọ̀rọ̀ náà láti gbọ́ lẹ́nu bàbá Kọ́lá Olóòtú. Ṣe rí, èmi máa fún wa ní ìmọ̀ràn kan, àwa Yorùbá, wípé ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa dáadáa dénúdénú. Ṣe rí, before this religion, we are the ones tá a wà fúnra wa. Gẹ́gẹ́ bí n tí mo kọ́kọ́ sọ yẹn, ẹni tó rí Mary Mother of Jesus Mosque, n ò bára wọn jà, n ò dẹ̀ lè bára wọn jà, because I mean, that is how it is. Now, ẹnìkan wá sọ, ẹni mo rò pé ẹnìkan tó rí fọ́nrán yẹn ni, ó ní wípé àwọn èèyìnbó wọn mọ̀ gbé religion wa láti dá ìjà sílẹ̀ láàrin wa. Ṣé kò wá fẹ́ máa fojú hàn báyìí? Bó ṣe jẹ́ pé kì í ṣe nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn, but then àwa la ti fẹ́ jẹ́ kó máa rí báyẹn, àwa yìí náà la fẹ́ jẹ́ kó máa rí báyẹn. Àwọn òyìnbó tó gbé religion wá, wọn ò kì í ṣe nǹkan tán tán fi gbé religion wá nìyẹn. But tí ò wá tí fẹ́ máa ó fẹ́ máa yóò sì fẹ́ máa jọra wọn báyìí. Ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa dénúdénú. Kò sí ìdílé kan tá a máa dé nílẹ̀ Yorùbá òde òní tá à ní rí mùsùlùmí, tá à ní rí Kìrìsìtẹ́nì ńbẹ̀. Mi mọ́ títa wọn Ìlọrin o, Torí wọ́n lè fẹ́ sọ pé irọ́ ni o, kò rí bẹ́ẹ̀ nílọrin, mi ò mọ̀ o. Kò sí ìdílé náà tí ò sí, tí ò dẹ̀ tún sí ẹlẹ́sìn àbáláyé. So ṣé àwọn tó wá jẹ́ ìwọ tó jẹ́ mùsùlùmí tó ní Christian ní family àbí àwọn ẹlẹ́sìn àbáláyé, ṣé wàá ní pé ò bá wọn ṣe mọ́ ni nítorí pé wọ́n jẹ́ kí ẹbí ẹ̀ ni wọ́n náà? Ńgbà ẹjọ́ ń dàgbà láti kékeré, ẹjọ́ ń ṣe gbogbo kinní náà papọ̀ ni. So èwo wá ni wá di pé ẹ tí wọ́n á ń yí gbogbo ẹ̀ papọ̀, ẹ ti fẹ́ mọ change? Ẹ já nífẹ̀ẹ́ ara wa dénúdénú. That is the main thing. Àwọn òyìnbó yìí tó gbé gbogbo religion yìí wá, wọ́n nífẹ̀ẹ́ ara wọn dénúdénú ni. Olóyè Sunday Igboho, mi ì rò pé bóyá ó yẹ ká rọ̀rọ̀ yẹn lódì. Wọ́n ẹni tó nífẹ̀ẹ́ àwọn èèyàn tiẹ̀ ni, tó dẹ̀ fẹ́ ensure pé kí security kó wà. I understand àwọn jabs kan máa ń jábọ́ lẹ́nu bàbá lẹ́ẹ̀kọ̀ọ̀kan àtàwọn tó máa ń sọ̀rọ̀ nípa wọn. I understand that part, but then àwa là ní wo gbogbo ọ̀rọ̀ wọn, àwa là ní wò ó, a máa wo ti rere dáadáa tí màá yìí ń ṣe ni. Àwa là ní wò ó, àwa la máa wo rere àti dáadáa tí màá yìí ń ṣe. Àbí bóun mo ti wí? Ẹ bá ń lo abala àríwísí láti ṣe opinion yín. Ó wù mí láti sọ̀rọ̀ púpọ̀, but then ṣe rí màá tó kọ́kọ́ sọ̀rọ̀ lákọ̀ọ́kọ́ yẹn, ah, ó ti, in fact, I just love that man, seriously. The way he used to analyse kìíní, ó ti máa, I mean, that's his own niche actually, news, kó máa fún wa ní news gangan tààràtàrà bó ṣe ń lọ gangan. So, but then, ah, it is well o. Ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa, ọmọ Yorùbá, ẹ jẹ́ á nífẹ̀ẹ́ ara wa. Ire lámọ̀ rí, àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.